Bringing the world closer to your doorstep.
Alpha bàbá.
Network eléyìí náà, eléyìí ń gbé nǹkan kan náà ní.
Ókè tí yẹn bá ti gbé bẹ́ẹ̀.
Ṣé méjì lọ, eléyìí ń gbé. Ẹ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe.
Kábíyèsí wa ní ẹ̀ wò lórí ìjókòó yẹn, ọdún Èjìkọ ní ìlú Ìpókíà Local Government, ìdí olórìṣà, òun ni à ń ṣe lọ́wọ́ lónìí.
Wọ́n ní káwọn rí iwájú àwọn tó lu àkòsí yẹn.
Ó yá.
Àkòsí yẹn, wọ́n ní káwọn rí iwájú yẹn.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, èmi máa lọ́lẹ̀. Ẹ̀yin ẹ bọ́
Ó yá, ìwọ lọ rẹ̀.